Tẹ́ ẹ bá jẹ́ ọmọ Badagry, lórí ètò Láàfin Ọba òun la wà, láàfin Ọba Àọ́lùmẹ́lútóyí one, Ọba Akran of Badagry Kingdom. Ẹ ká lọ sí ààfin Ọba Akran, kẹ́ wá lọ́mọ tó ń ṣẹlẹ̀ ní Badagry, tó rọ́mọ tó bá ti sọ lẹ́nu àpòyà ló sọ.
Àwa Ẹ̀gùn, bá ṣe wà yìí, Ifẹ̀ láti wá o. 12th century la kúrò ní Ifẹ̀. Kì í dẹ̀ ṣàwa nìkan, pẹ̀lú àwọn Kẹ́tu àti Ewé la kúrò ní Ilé Ifẹ̀ ní 12th century. Ìrìn wa ó bọ́ sí pàjáwìrì. Bá ṣe kúrò ní Ifẹ̀, à ń bọ̀. Ìrìn yẹn kò lọ tààrà. Ibi tá a kọ́kọ́ dé sí ní Kẹ́tu ní Benin Republic. Ibẹ̀ la kọ́kọ́ dé sí. Tí àwọn tán tí a ń pè ní Kẹ́tu tí wọ́n tẹ̀ sí. Lẹ́yìn yẹn ni àwa tó kù a tún lọ síwájú. Àwọn Ewé ní Togo, àwọn tún dúró síbẹ̀ yẹn. Lẹ́yìn yẹn ni àwa Ẹ̀gùn, a tiẹ̀ tí jẹ́ Ẹ̀gùn nígbà yẹn. Àwa ọmọ Ifẹ̀, a lọ sí Ghana. Ghana la wá lọ, tá a wà ńbẹ̀ fún bí 2 centuries. Ká tó tún gbéra pé a fẹ́ fojú kan ilé, pé ká máa bọ̀, ká máa bọ̀. La bá tún gbéra lọ Ghana tí à ń bọ̀. Ibì kan tí a kàn kọ́kọ́ dé sí ní Benin Republic la kọ́kọ́ dúró sí. Ìgbà tí a kúrò ńbẹ̀, a wá ń bọ̀ díẹ̀díẹ̀. A dé Àpápá. Kò ń ṣe Àpápá tiwa ńbí o, ti Benin ni o. Ìgbà tá a kúrò ńbẹ̀, nǹkan náà ni kí a ṣí ká máa bọ̀ lápá ibí yìí. Ìgbà tí a dé etíkun ńbí, a ní ó yẹ ká lè dúró fúngbà díẹ̀. La bá dúró.
Bá ṣe dúró yẹn ṣá la ní ó yẹ ká ṣe sọ bí lórí orúkọ kan. Orúkọ tá a wá fún ìbẹ̀rẹ̀ ní ibi táwọn Ègùn dé sí, ibi táwọn Ègùn dé sí, tá ń pè ní Ògbáàgì, tó tún wá dé tún bọ́ sí Badagry nígbà táwọn òyìnbó dé, wọ́n tún pè ní Badagry. A dé síbí, a jókòó, àwa ń jíròrò pé kí la máa ṣe. A gbọ́dọ̀ jókòó ní níbì kan lọ mọ́ nítorí ìfẹ́ yìí jìn pé ká dúró. La bá fi dúró síbí láti ìgbà yẹn. Ní ìgbà tó yá, àwọn tó ń pè ní Christian, Reverend Thomas Birch Freeman, ó wá. Ìgbà tó wá, ó wá ṣe ìròyìn tí nípa ti ẹ̀sìn Christian. Ibi tó kọ́ wá dúró sí ní àárín Central Mosque àti ibi tí a ti máa ń péjọ. Lẹ́yìn tó ṣe ìwàásù ní wọ́n á lọ wá ibì kan tó máa gbé.
Ká má bàa dá yín lágara púpọ̀ sà, nǹkan tá a máa fẹ́ ni pé ẹ kàn fún wa ní orúkọ tiyín gangan gangan.
Jẹ́ Fẹ́nà Àhọ́lú Mẹ́nu Tóyí the First, Ọba Akran of Badagry Kingdom.
Àwẹ̀.
Bó ṣe lọ nìyẹn.
Àwẹ̀.
Á dáa fún yín o.
Àwẹ̀.
Á dáa fún yín.
Ẹ ṣé kábíyèsí, àtúbọ̀ máa rí yín bá o.
Àmín o.
Ìlẹ̀kẹ̀ á jẹ títí àdàbẹ̀rẹ̀ lórúkọ Jésù.
Àmín o.
Orúkọ èmi gangan tí mò ń bá yín sọ̀rọ̀, bí mo ṣe sọ fún bàbá lẹ́ẹ̀kan ni pé orúkọ mi ni Bísọ́lá ọmọ Àgbájé. Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ màá lè mọ orúkọ yín?
Orúkọ mi ni Olóyè Olúgbénga the Alipọ́tọ́ of Badagry Kingdom. Ìtumọ̀ Alipọ́tọ́ ni atọ̀nà ọba. Mo dẹ̀ tún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn.
Ẹ ṣé.
Ọmọ bíbí ìlú yìí náà sì ni mí.
Ẹ ṣé.
Mo dẹ̀ tún jẹ́ àna kábíyèsí ọmọ ọba.
Ẹ káàbọ̀, ẹ ṣé. Ǹjẹ́ kí ni àwọn nǹkan tẹ̀lé sọ fún wa lórí àṣà àbí ọdún?
Ọdún ìṣẹ̀ǹbáyé nílùú Badagry, a máa ń pe ọdún yẹn ní Badagry Festival. Badagry Festival, gbogbo ohun tó ń jẹ́ òòṣà ní gbogbo Badagry ló máa jáde tó jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé. Àkọ́kọ́ ni ṣìnà. Ṣìnà yẹn, tó bá ń bọ̀ báyìí, kò gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn ẹni tí, kódà kò gbọ́dọ̀ kan èèyàn, kò gbọ́dọ̀ kan èèyàn rárá. Ó máa ń ní ìkódẹ. Ìkejì, zàǹgbétọ́. Zàǹgbétọ́ yẹn, àṣà wa gidigidi ni. Ó dẹ̀ tún jẹ́ òòṣà ìbílẹ̀ bí ọlọ́pàá, àbí tí rògbòdìyàn bá ṣẹ̀ níbìkan, a máa fi ń dá kọ́ wàhálà, a máa fi ń dá wọ́ ẹ̀kọ́, a dẹ̀ máa fi ń mú olè àbí ẹni tí ìrìn ò bá mọ́. Zàǹgbétọ́ yẹn ló máa mú un. So gbogbo àwọn òòṣà yẹn ló máa ń jáde.
Pátápátá, àwọn tó wà nídìí, àwọn yìí tó ṣe jáde, wọ́n á jáde. Àwọn ló máa ń jáde nínú Badagry Festival, tó jẹ́ pé ní gbogbo agbègbè pátápátá ló máa péjọpọ̀ sí ààfin bàbá wa. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀ rí kẹ̀kẹ́ kan ní ìta ń bẹ̀. Ìjọ tá a bá fẹ́ ṣayẹyẹ, bàbá ló máa ń gun kẹ̀kẹ́ yẹn. Kẹ̀kẹ́ yẹn, ẹ rí pé Queen Elizabeth ló tún máa ń gun rí ẹ̀. So òun ni bàbá máa wà lórí ẹ̀ tá a máa jọ ṣe àjọyọ̀ ọdún ìṣẹ̀ǹbáyé Badagry, ìyẹn Badagry Festival, tí a máa lọ síbi tá a máa kàn ní race cross, sáré ẹṣin, ìyẹn ní Badagry Grammar School field. So ibẹ̀ náà ti máa pidán oríṣiríṣi tí gbogbo àwọn àlejò, àwọn òyìnbó, torí Badagry Festival yẹn, àwọn òyìnbó máa ń wá, débi pé bàbá máa ń fún wọn ní orúkọ àwọn èèyàn wa tán ti kó lẹ́rú lọ. Tán bá wọ́n á dé síbí, bàbá fún wọn ní orúkọ wọn, wọ́n ní native name níbí. So àwọn tó dẹ̀ sọ ìtàn wọn, bọ́n ṣe rí, bọ́n ṣe rìn lọ, bó yẹ pé through Badagry náà gbà, títí kan Michael Jackson, débi pé ìgbà tó kú gan, wá bu irú ẹ̀ sí inú mi Badagry ń bì, pé bí ó tẹ̀ padà wálé ẹ̀ ní life kínní, wọ́n bu irú ẹ̀ pé.
Bí ò tiẹ̀ padà wálé láàyè, wọ́n wá fún Badagry ní eérú ẹ̀ pé ọmọ yín tó lọ rèé.
Most of àwọn òyìnbó, àwọn ọmọ wa tó jẹ́ òyìnbó lọ́hùn tó ń padà wálé yẹn, gbogbo wọn, Badagry ni gbogbo wọn ti ṣẹ̀ lọ.
Lórí gbogbo àwọn òrìṣà yìí, gbogbo àwọn ọdún, ṣé wọ́n kàn máa ń ṣe ọdún yẹn ni, àbó ní ipa pàtó tó ń kó láyé gbogbo àwọn ọmọ ìlú tó bá wálé?
Ọdún yẹn, ó ní ipa tó máa ń kó láyé àwọn ọmọ ìlú wa lápapọ̀. Ẹ mọ̀ pé àwọn nǹkan míì máa ń wà gẹ́gẹ́ bọ́n ṣe ń ṣe Ọ̀ṣun Òṣogbo, ó nípa tó ń kó. Bẹ́ẹ̀ ni ọdún yìí náà ó nípa tó ń kó nílùú Badagry.
Ẹ ṣe fún wa lórúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Olóyè Olúgbénga Afeez, the Alepoto of Badagry Kingdom.